Ajé jẹun. Èyí tí mo mú dání mo máa sọ. Ṣẹ̀wárẹ́ ni ó bá wá bà àbàgbé lẹ́yìn kó lọ tún bẹ̀ ṣe. Yóò dáa fún yín. Ẹ̀mí sàṣetì. Àkọ́kọ́ tí yóò máa dáa. Tí yóò ní bàjẹ́. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Yóò dáa fún yín o. Yóò dáa fún yín o. Yóò ìkọ̀ọ̀kan yóò dáa fún yín o. Ìkọ̀ọ̀kan yóò dáa fún yín o lábọ̀ kọ̀ọ̀kan. Yóò dáa fún yín o. Níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. Níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. Yóò dáa fún yín kọ̀ọ̀kan. Oní yóò dáa fún yín. Kọ́bọ̀ kọ́bọ̀. Yóò dáa fún yín o. Kẹ́tẹ́kẹ́tẹ́ pamọ́, kẹ́tẹ́kẹ́tẹ́ pamọ́. Yóò dáa fún yín. Ó wù ó yó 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 yó.
Olúfúnmiláyọ̀ Omíkunlé rèé o, àjèjì ara ìrẹsà, ọmọ elépo tí ń rúgbà gẹ́gẹ́gẹ́, a kò jíjà oyè mọ́dẹ nírẹsà o, ọmọ èkúrọ́ rìgìdìrìgìdì tó ń gbọ́n tilẹ̀ lájèjì ilé. Mo ṣubú yẹ́gẹ́, mo ṣubú yẹ́gẹ́, mo ṣubú yẹ́gẹ́, mo ṣubú yẹ́gẹ́, mo tẹnu bọgbá elépo, mo fàgbọ́n sálẹ̀ búyọ́lá lọ. Ọmọ àjèjì dúdú lẹ́gbọ̀n, pupa làbúrò, ọmọ kèké ṣubú kèké ń dè, ọmọ àdèsí tó ń pọ̀ lẹ́wù, ọmọ ìrókò tẹrẹ tó ń gbé ní gbèrè ọ̀ra, bó ti ń gbẹbọ lọ́wọ́ ọ̀ra, bẹ́ẹ̀ ló ń gbètùtù lọ́wọ́ àwọn òkè. Ọmọ iná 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 iná, mo lọ́rin yọ̀pá, mo ṣe bí wọ́n nara wọn ni. Olúfúnmiláyọ̀dé o, ẹ wá bomi ọgbọ́n mu. Ó yẹ bá mi pàjẹ́jẹ́ o, àjèjẹ́ o, ẹ pàjẹ́jẹ́ kí n gbọ́. Àjèjẹ́ o, àjèjẹ́ ara ìrẹsà rẹ o. Àjèjẹ́ o, Fúnmiláyọ̀ Omíkunlé. Àjèjẹ́ o, ó tún ti dé pẹ̀lú ọ̀rọ̀ ìṣe. Àjèjẹ́ o, ó tún ti dé, ẹ wá bomi ọgbọ́n mu. Àjèjẹ́ o, ọ̀rọ̀ má sọ.
Carry the book down. Go inside. Food, soap, finish.
I have to do my Yoruba assignment first.
Eh?
I have to do my Yoruba assignment first.
Ha! Ha! Yorùbá wọn ń kọ́. Ẹ ṣé torí Yorùbá mo ṣe rán lọ léèwé ni? Ládùúrú owó bàǹtàbàǹtà tí mo kó fún wọn, tí mo ní wọ́n bá fi mọ́ ọkọ léèbó, kọ́ ọmọ ṣèbó, kọ́ ọmọ ṣèbó, kọ́ ọmọ speak, kọ́ ọmọ spark, kọ́ ọmọ spoken. Ah, ayé mi rèé o. Wọ́n wá ń kọ́ ní Yorùbá.
No.
Ṣé torí Yorùbá lèmi ó ṣe wá lọ sanwó níléèwé? Kí ẹni sẹ́mi ọmọ Yorùbá ti kọ́ ni? Ẹ mọ̀ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Ó yọ̀dà fún ọ o.
Àmín.
Ẹni wá kí ọkọ ọmọ onígbọ́mọ rẹ sá lọ o.
Àmín.
Àbọ̀ ọmọ orí ni olórí ibú lẹni tí kò mọ̀ mí léèwé o. Mo sì bá dọ̀rẹ́, owó bàǹtàbàǹtà ni mo kó fún. Kọ́mọ bá ọmọ ọkọ ọmọ mi níwèé, kọ́mọ bá ọmọ ọkọ lóyìnbó ńláńlá, kọ́mọ mi ọmọ spark, kọ́mọ mi ọmọ spoke. Ẹ ọwọ́ lọ rẹ̀ gbé assignment Yorùbá Yorùbá fọmọ mi wálé.
Ọ̀gá, ẹ jẹ́ kó kọ́ Yorùbá, Yorùbá dùn lédè.
Ah, ah, orí mi ò pé nù o. Àbí ọmọ ọlọmọ yìí, ara rẹ ò yá, nǹkan ń sí ọ. Ah, ah, ọ̀rọ̀ dáadáa ló bá mi sọ, kìí ṣẹjọ́ rẹ̀. Ọba jẹ́ pé ṣe ni wọ́n kàwé tó o tiẹ̀ mọ díẹ̀, tó o lè kọ́, tó o lè kà. Ṣé ayé rẹ rí báyìí? Àbúrò pé bí mo wà yìí tẹ́ mi lọ́rùn nìkan tẹ́ lọ́rùn o. Kọ́yà yẹn wọlé kan kórìíra rẹ̀ wọlé. Àwùjọ yóò gbọ́rùn sápá, yóò gbà pa sọ́rùn. Eléri ibú. Ọmọ gbọ̀n kiri bí yàrá ni olòṣì. Kẹ́yìn ọmọ bá kọ́ ọmọ mi ní Yorùbá. Yìí tí ẹ̀fẹ́ gbọ́ nǹkan. Wá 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 bí wá bí wá bí wá bí, padà wáyà yìí, padà wáyà yìí ló bíbí. Sọ́ọ̀bì nínú ṣọ́ọ̀bù yìí. Ẹ́ mo pa láṣẹ ní ìdálábà o. Torí yòó kéré ń di nǹkan rẹ̀.
Èmi ò fẹ́ kẹ́nikẹ́ni ó mọ̀ sọ Yorùbá mọ́. You, me, everybody, customer bí ó bá gbà sanwó yà yìí yẹn ṣèbó látòní lọ, speaking èyìnbó, everybody, that is go, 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 go. Sọ wárí wọ̀ dààmú assignment yìí ọ̀ní ṣe.
Oh, mommy, please, please. I want to do Yoruba.
Ọjọ́ lọ rè bí ẹlẹ́dàá rẹ̀. Wọ́n dáràn nílé ìwé yín o, bó bá dọ̀la wọ́n rí mi wọ̀ bí ìran.
Ah, mommy.
Dáadáa.
I want to do Yoruba, please. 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 I want to do Yoruba.
Ẹ káàárọ̀ mà. Ẹ káàárọ̀, school bus dé mà.
Ẹ ǹlẹ́ o, nígbà tí school bus bá dé kọ́, ṣé ká mọ̀ sá lọ ni? Irọ́ dáadáa ò lè mọ̀ ń ṣe nílé ìwé yín ná. Irọ́ sí dáadáa ò lè mọ̀ ń ṣe nílé ìwé yín. Kí ẹ má bá mi sòsí o, ẹ má bá mi sòsí o. Nígbà wọn máa wá lé ìwé tí mo ní ẹ bá kọ́ ọmọ mi léèbó, ẹ wá ń gbé assignment, ẹ ń gbé ẹsẹ̀ àmúrelé, ẹ ń gbé Yorùbá fọ́mọ. Kí ẹ má gbé Yorùbá fọ́mọ mi o. Ọlọ́run ọba mo fi mẹ́ má gbé Yorùbá fọ́mọ mi. Ah, mo mọ́ ọmọ wá sílé ìwé, ṣé wọ́n jẹ́ kí mo fẹ́ kọ́ ọmọ ọkọ ọmọ mi Yorùbá? Èmi ò lè kọ́. Ẹ gbàlejò léèwé yín o, ẹ gbàlejò léèwé yín lónìí o. Ẹ máa múra mi lẹ́ o. Mo fẹ́ dá àwọn oníbàárà mi lóhùn ni. Bí n bá ti wá dá àwọn oníbàárà mi lóhùn tán, ìwà fàbọ̀ wá bá wọn nílé ìwé yín. Káàdì tí ò bá lè gbọ́rọ̀ làṣẹ sọ létí ọmọ rẹ o. Mò ń ké tó o. Ẹ má bá ń kọ́ ọmọ mi, ẹ má kọ sí etí ẹ̀rí bí n ṣe wà yìí, n tí ẹ fẹ́ gbọ́ sétí rárá. Èdè Yorùbá mo kórìíra rẹ̀, ìfẹ́ máa gbọ́, ìfẹ́ gbọ́. Ẹ bá máa kọ́ léèbó lálá, kó máa ṣèbó, kó máa spark, kó máa spark, kó máa sọ àwọn èbó lálá táwọn èèyàn lálá tó máa ń sọ. Àbí ẹ gbà mí ká mọ́ lọ. Owó mi rà bí bọ́ọ̀sì lálùbáríkà níyà yìí yóò sojú èmi rẹ̀. Ọmọ sẹ́wọ́n bàbá lálùbáríkà kì í jẹ́ kọ̀ọ̀gá rẹ̀ mọ́ sí sọ́ọ̀bù fún. Ẹ ní gbálẹ̀, ẹ ní gbálẹ̀ ọ̀dà.
Fúnmiláyọ̀, now you are ahead of others. Nursery two ló wà, ó ti mọ tán ṣe ní basic one. That's a good one. Now, o ti mọ verbal reasoning dáadáa, quantitative náà o ti mọ̀. So time ti tó láti mọ̀ nípa Yorùbá, ìjìnlẹ̀ Yorùbá, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ṣé mo rán yín sẹ́?
Pardon?
Mo rán yín sẹ́ kẹ́ bá mi kọ́ ọmọ mi ní Yorùbá. Ẹ wo, ẹ ṣọ́ra yín o. Èmi ò nífẹ̀ẹ́ sí nǹkan tó bá ti papọ̀ méje Yorùbá o. Èmi ò fẹ́ gbọ́ sétí o. Èmi kórìíra rẹ̀ o. Èmi ò nífẹ̀ẹ́ sí rárá rárá o.
Excuse me, ma, calm down. A ti kọ́ ní verbal reasoning, a ti kọ́ quantitative, ó dẹ̀ kú Yorùbá kó mọ àṣà àti ìṣe.
A ní mi ò fẹ́ láàrin èmi yan Ọlọ́run gbà wọ́n gbà yín kí mo gbà yín fún.
Ẹ lóòótọ́, ẹ ní kí n kọ́ ní English, ṣùgbọ́n curriculum ni a dẹ̀ láti follow ẹ̀.
Ah! Ẹ ti ń bọ̀rọ̀ jẹ́. Ẹ ní mi ò fẹ́ gbọ́ kọrí. Ṣé kò dún bí Yorùbá létí yín ni? Kí ni ń jẹ́ kọrí? Ọmọkọ́mọ mi ní kọrí, kí ni ń ṣe yín gan?
Excuse me, why are you behaving like a stark illiterate?
Yóò dáa fún yín, ayé yín ó sunwọ̀n. Ṣé orí star ń gangan gangan ni mo fẹ́ kọ́ ọmọ mi ó jẹ́? Àwọn star tí mo ti mọ ń rí èbó ńláńlá, ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì wọ́n máa ń gbé.
I just said stark illiterate.
Ẹnì kankan náà làjọ sàdékọ́ ọmọ mi ó di star. Torí ẹ̀ ni mo ṣe lè bá máa kọ ní èbó ńláńlá, èbó ńláńlá, kó mọ̀ fẹ́ bò.
Ah, now I can understand, but mo ní láti kọ́ ní Yorùbá kó mọ, ẹ má bàa yọ ọmọ ẹ jẹ́.
A ò bá yọ ọmọ rẹ jẹ́. Sọ́ra rẹ o, kí ni dé ganan? Wàhálà rẹ pọ̀ lórí mi o. Ọmọ ní mi ò fẹ́ kọ́ ọmọ ọmọ ṣe nǹkan. Wọ́n lójú ebi ṣe gbé ní àjọ ọmọ mi sí ni. Wọ́n jẹ́ ń sọ fún ọ o, kò sí bí igi mọ́ alágbàro bó ṣe lè gùn tó, ẹni gbòkó fòun lọ̀gá rẹ̀ o. Èmi ò fẹ́ o.
Ma, excuse me, ẹ jọ̀ọ́, má disturb wa. I don't understand all this. Ẹ jẹ́ kí n.
Wo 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 wo, ilá ò kí ń ga ju onírè lọ o. Bí lábásì tí lóun ó gàgà jù yóò á jẹ́ pé ó yẹra fún mi.
Màá yẹra fún yín.
Bẹ́ẹ̀ ni, ó yẹra fún mi ní oru rẹ̀ mú mi.
Ẹ kò sí wàhálà, owó tẹ bá jẹ mí, ẹ fún mi.
Ẹ gbogbo owó tí bá jẹ́ kọ́kọ́ ṣèṣúre rẹ̀ ìfọ̀ síwọ̀n nìkan ní olùkọ́ tí ń bẹ lágbàáyé ni.
Excuse me, why are you saying this in front of a kid?
Wo, má fẹ́ bó bú mi o. Gbogbo nǹkan tó ń fẹ́ bó sọ gbogbo rẹ̀ ló yé mi o. Bó o bá lọ ìgbò olùkọ́ mi, gbogbo owó tí ń bá jọ kọ́ ọ sọ fún mi.
Mi ìbú yín, màmá, mo ní pé má bá yọ ọmọ ẹ jẹ́, jẹ́ kí n kọ́.
Ìwọ náà bá yẹ ọmọ rẹ jẹ́ sáà bímọ rí sábà bá ṣe máa ń ṣèyàn ọ bímọ rí.
Ìyẹn ni mi nígbà lọ́wọ́ yín o. Ẹ wojú mi, ìyẹn ni mi nígbà lọ́wọ́ yín o. A ní ká má bá yọ ọmọ jẹ́ ká bá yín kọ.
Sẹ́mi ní ìwà lajú mi lẹ́kọ̀ọ́ bá yí ọmọ mi jẹ́. Ìgbà mo ní ọmọ kọ́ ọmọ mi yóò bá, ọmọ kọ́ ọmọ mi yóò bá. Bí ẹ bá ti fẹ́ bá yí ọmọ jẹ́,
Will not take that from you. Enough of this, and I mean it. Ah, báwo mo ṣe wá bí kí n máa kọ́ ọmọ yín tó dẹ̀ wá di kinní?
Bàbá, máa lọ kọ́ ọmọ lọ, máa lọ, máa lọ, máa lọ kọ́ sẹ́mi jàre. Má bàa yé mi jẹ́, má bàa yé mi jẹ́ fún mi. Wọ́n sọ̀rí ìwé orí ibú tí fi ń kọ́ ní èdè Yorùbá tí mo ní ìfẹ́ mọ́ gbọ́ lélẹ̀, èmi ò lọ dáná sun.
Ẹ wo bíbá màmá, ẹ̀yin nìkan kọ́ ni mo ní tí mò ń kọ́ṣẹ́ o.
Gbogbo ogun kò rí kú nínú ìrìn àjò ọmọ mi. Ọmọ mi ò ní kúkú kan bí òṣè yíyẹ.
Màmá, it is curriculum, not ikú.
Ńlọ rẹ̀ Bọ́ọ̀nù rẹ̀ ni.
Ṣé ti gbọ́?
Ẹ bọ́ọ̀nù ìwé yìí ni gbogbo ogun kòríkúlọ̀mù tí mo jẹ́ kọ́ ọmọ kú ní bèbè àṣeyọrí. Ẹ̀yin ogun ọ̀run ní sẹ́ni ká bá mi bọ́ọ̀nù rẹ̀
Màmá, ẹ kàn máa bá yọmọ yín jẹ́ dànù.
Ọ̀pá
You are such an illiterate. Olódò ní ẹ fún mi lọ́wọ́ mi. Ṣé ti gbọ́ mi gan lọ? Rubbish. Ah, what nonsense.
Have you eaten your biscuit? Yes. Clap yourself. Pull your leg. Sọ̀rí bó bá ti ń ṣe èbò yìí, èmi rẹ̀ àjọmọ̀ sọ̀rẹ́ ni.
Ẹ mọ̀ lẹ́yìn ọmọ, ẹ pẹ̀lẹ́.
Màmá sọ́kò.
Ọmọ mi lẹ́wọ̀, ọmọ ẹkùn, ọmọ ọlá, ọmọ ẹkùn.
Ọmọ wa.
Ọ̀dà lóhùn ni.
Mommy, what is ẹkùn?
Ah, ah. Ọmọdé ń ṣe ọjọ́ wo ló dé ayé ọmọ ẹkùn? Ah, lion ní yóò máa dún ní wá wá.
Ẹ dákẹ́ ẹnu yín, ẹ dákẹ́ ẹnu yín, ẹ má dòrí wọn kọ̀ dùn. Ó wá dójú ẹ o. Níbi Bàǹgbẹ́ ní ó dójú ẹ̀.
Lion lẹ́kùn.
Ó débi tó lóògùn wa ti ń sà. Ẹ̀yin òbí wa àtẹ̀yìntẹ̀ gbé ìbòjú mi lọ nílé, ṣé lion ní ẹkùn? Mẹ́bí tiger lẹ́kùn.
Tiger lẹ́kùn.
Tiger lẹ́kùn. Àmọ̀tẹ́kùn kọ́?
Leopard.
Leopard. Kí wàá ní kìnìún ọ̀hún?
Lion.
Lion ní kìnìún. Ẹ̀yin òbí wa, ẹ dákun, ẹ má jẹ́ àdórí àwọn ọmọ yìí rú. Clap yourself.
Ibo ni ti ń jẹ́ bẹ́ẹ̀?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Clap for yourself. Nǹkan tá à ń gbọ́ ní gbogbo ìgbà nù. Àti ẹ̀ gbọ́ pé nílùú èbó lọ́hùn, àwọn èbó wọ́n ti ń ní curriculum tó ń sọ̀rọ̀ nípa Yorùbá tó fi ń kọ́ ọmọ.
Bíi Brazil.
Bíi Brazil, Rio de Janeiro ń sìn.
nù.
Wọ́n ní wọ́n ní kíláàsì tó ń jẹ́ Yorùbá. Wọ́n ti ń gbà wá Yorùbá pé káwọn máa lọ ṣe tíṣà lọ́hùn. Kí làwa ń bá ká? Ẹ dákun o, ó wá dójú ẹ̀. Èmi náà kàwé o.
Àbí?
Mo kàwé dáadáa.
Lójú pa.
Mo fẹ́ kí gbogbo àwa òbí ká tẹ́tí ilẹ̀. When your child speaks your language, your mother tongue, it will be very, very easy for him or her to speak every other language, including English that we are putting on our heads.
Ìtumọ̀ ìyá wa.
Ìtumọ̀ ni pé tí ọmọ rẹ tó bá gbọ́ èdè tiẹ̀, èdè abínibí tiẹ̀, ó máa rọ̀ ọ́ lọ́rùn láti sọ gbogbo èdè tó kù.
tiyín.
Ẹ ní pàtàkì Yorùbá táwa gbé sórí, ó máa rọrùn fọ́mọ yìí tó bá lè gbọ́ èdè tiẹ̀. Ẹ jẹ́ àfèdè tiwa ká fi kọ́ mọ́.
Kọ́ mọ.
Bẹ́ẹ̀ bá rí Ìgbò, bẹ́ẹ̀ bá rí Haúsá, tẹ́ ẹ rí Yorùbá tán bá mọ́ ọmọ wọn dání, Haúsá máa sọ èdè ìlú ẹ̀.
Nagode.
Nangode lẹ́ẹ̀mọ́ gbọ́.
Nǹkan bá ń bá.
Àwọn Ìgbò wọn á sọ ọmọ wọn bíá. Tó bá dọ́dọ̀ àwa Yorùbá, á mọ̀ ṣèdè tá a gbọ́.
Ọlọ́run ó ṣàánú
Èèbó ní kura. Bẹ́ẹ̀ bá rà wọn ṣinkóhun, àwọn òyìnbó tẹ̀ ń pẹ́ wà ń pè lóríṣiríṣi, gbogbo ohun èdè ìlú wọn náà ń sọ fọ́mọ wọn o.
Èdè ìlú wọn ni.
Wọ́n ti ẹ̀ gbọ́ tẹlifíṣàn kan níjọ́ kan, èdè ìlú wọn náà ń sọ. Mo wá ní ṣe bẹ́ẹ̀ èbó rè.
Àbí?
Èdè ìlú wọn náà sọ.
English.
Wọn rí èdè òyìnbó bí èdè pàtàkì kan táwọn máa sọ. Kò wá ń ṣe pé òyìnbó ò dáa o, ṣùgbọ́n mò ń sọ fún yín pé tí ọmọ yín bá ti lè ṣèdè yín, èdè tiyín àti ṣe èdè míì, ó máa rọrùn fún.
Àbínibí. Yóò rọ̀ lọ́rùn.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin òbí, ẹ mà wá dákun dábọ̀.
Ṣé ń bẹ́yìn ni?
Ẹ má jẹ́ kéde Yorùbá ó parun. Àwọn ọmọ wa tó wà ń lu èbó, wọ́n ń kọ́ ọmọ wọn lédè Yorùbá torí ó ń dùn wọ́n ọmọ wọn ò gbédè ìlú wọn. Àwa tá a wá wà ń bí, àwa máa sọ fìtìfìtì tá a tún gbọ́.
Ọgbẹ́ ọkàn.
Ẹ dákun, ẹ má dorí àwọn ìkọdù. Ẹ dákun, ẹ dábọ̀ o.
Bẹ́yìn ni o.
Ẹ dákun, ẹ dábọ̀ o.
Bẹ́yìn ni o.
Ẹ kọ́ ọmọ wa lédè wa o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ èdè Yorùbá ó parun o.
Yóò parun.
Àṣà wa, ìṣe wa, ìyá wa, ẹ dákun dábọ̀. Tí bàbá yín bá dé, ẹ bá ń sọ fún wípé Èdè Yorùbá dùn, Yorùbá dùn létè, aláṣà adẹ̀lẹ́sìn, a ní gbogbo nǹkan. Ẹ̀yin má jẹ́ ó parẹ́ o. Ọ̀rọ̀ má sọ̀kò lèmi o.
Bẹ́ẹ̀ni.
Oko fáwọn òbí ni mò ń sọ, oko ọ̀rọ̀ sí ni. Ẹ dákun, ẹ dábọ̀, ẹni tó kò mí bá bà, ẹ dákun, ẹni kó lọ túnbẹ̀ ṣe.
Lọ túnbẹ̀ sí ni.
Ọ̀rọ̀ má sọ̀kò lèmi o.
Bẹ́ẹ̀ni.
Òkò tẹ́mi sì ń sọ, òkò ọ̀rọ̀ ní fún gbogbo òbí.
Ẹ ṣeun ìyá wa o, kò yé mi ni o.
Yóò ṣe yé ọ. Ẹ wí fún mi, bóun ni ó ṣe yé ọ? Ká wí fún ọmọ ẹni kó gbọ́. Nígbà mo ń wí fún ọ pé ọmọ yìí tó ṣe èbó sí i, jẹ́ kọ́kọ́ mèdè ìlú wa ná, àṣà ìlú wa ìkọ́kọ́kọ́ mọ̀ ń gbà ó bá mọ̀ ọ́ tán, ẹ yóò wá mọ èbó sí i. Ó ti gbọ́ nísìn, irú yín gbà bá kọ yín nú létẹ́ ẹ̀ bá gbọ́, wọn kọ yín wá láti ta, òun ló ti rí nísìn. Ó wá fẹ́ dorí ọmọ rú, èbó tí wàá sì sọ sí òun, èbó òun ò jinlẹ̀, èbó òun ò dáa, ó wá fẹ́ dorí ọmọ rú, wọ́n fẹ́ dọpọlọ rẹ̀ rú. Ẹ bẹ́ẹ̀ ni, jẹ́ ọmọ yìí ó gbédè Yorùbá, èdè abínibí, èdè àwọn bàbá wa, àṣàlù wa dáa.
Mọ́ bínú, èmi ò mọ òye òye mi ni ẹ̀yin kò ṣe pé ẹyọ kan náà là ń wojú rẹ̀. Òun mo ṣe ní kó yàn kó yanjú kó mo ṣe èbò ńlá lẹ sáà mọ̀ pé èbò jẹ́ ń lógún, àmọ́ wọ́n ti ṣàlàyé fún mi ṣe ń ṣàtúnṣe.
Èbó jẹ́ ológun, àwa jẹ́ ń tọ́ ọmọ.
Gbọ́ fún mi, mọ́ bínú.
Má bínú ọmọ mi, ìyá òun ti jẹ́ ọmọ nísìn pé láyọ̀nù, ẹkùn àti leopard, àmọ̀tẹ́kùn àti kìnìún, gbogbo wọn wá ní hù hù hù.
Wọ bàtà rẹ sọ gbọ́.
Ó yá, máa bọ̀ ọmọ mi. Ǹlẹ́ ọmọ ẹkùn.
Sọmọ yín nìkan lẹ́wàá fàmúra ni.
Ọmọ ọmọ o, ọmọ ọmọ, ọmọ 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 ní ọmọ ọmọ o, ọmọ ọmọ. Bẹ́ẹ̀ ni Olúwọ̀run fún wa lọ́mọ tí ó sẹ́yìn dé wá o, ọmọ ọmọ o, ọmọ ọmọ. Òní ara ṣọlọ́jà o, ọ̀la ara ṣọlọ́jà o, òní ara ṣọlọ́jà o, ṣẹ́rí ọ̀la ara ṣọlọ́jà o. Ọjọ́ bá kú aṣọ àṣìgbè ọmọ ní kára o, ọjọ́ bá kú aṣọ àṣìgbè ọmọ ní kára o. Fún mi láyọ̀ omi kúnlé tó ti dé. Ọmọ ọmọ o, ọmọ ọmọ, ọmọ ọmọ fẹ̀mú kọ́ máa dà kọrin kọrin kọrin. Ọmọ ọmọ o, ọmọ ọmọ. Olúwọ̀run fún wa lọ́mọ tí ó sẹ́yìn dé wá o. Ọmọ ọmọ o,